Tí tó bá rí tí àwọn àǹtí ẹ ní film industry tó bá lọ dáràn, má yọrí síta ní time bẹ́ẹ̀. Níbi tó bá ti dáràn, jẹ́ kó jẹ́ celebration for celebration. Má bá wọn ṣiṣẹ́ ẹrú. Kẹ́mi, you've done well. Ó ṣe mistake kan recently, ó affect ẹ. Má ṣe irú mistake yẹn mọ́, Kẹ́mi. Yára ẹ ní brain, mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo yín mọ̀ kó ti tọ́ ni mò ń sọ. Ẹ̀rù ló ń ba gbogbo yín, ẹ̀rù ń bà yín kọ́ má bully yín. Ó mọ̀ bóyá bí bully ló ti máa rógòlò. Ó mọ̀ bóyá bí bully ló ti máa rógòlò. Imagine nígbà tí Ìyábọ̀ Òjó dé, òun àti Ràkúnmí Onígbáná.
Ní tèmi, Lizzy Anjorin ó pe Kẹ́mi tí ó advice rẹ̀ wípé ó ní tó bá rí nǹkan tí àwọn colleague rẹ̀, àwọn àǹtí ẹ̀ nínú film industry tí wọ́n ń ṣe, ìyẹn Tóyìn Abraham àti Fúnkẹ́ Akíndélé. Ó sọ̀rọ̀ ṣá, ó sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn wá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Lizzy Anjorin tí ó fi advice Kẹ́mi T nínú fọ́nrán tí ẹ̀ ń wò yìí.
Imagine tó wáyé pé mo sá lọ, ṣé project tí mo gbé síta lánàá, ṣé màá rí gbé síta? Tó o bá ti kọ́kọ́ lọ fún wọn, anybody tó bá kọ́kọ́ wá fún ẹ, máa bọ́ lọ́run sọ̀rọ̀, kó o dẹ̀ dúró tán, má ṣe ojú. Target àwọn àǹtí tẹ́ ní industry ní kọ́ má gbọ́ yín mọ́ látàrí pé wọ́n celebrate yín mọ́. Kẹ́mítì, ọjọ́ tí mo celebrate àti Fathia last ni wọ́n gbé Instagram mi mẹ́ta wálẹ̀. Ọjọ́ tí mo celebrate àti Fathia last, tẹ bá rántí, mo celebrate àǹtí ẹ̀ lọ́wọ́ àárọ̀, wọ́n ṣe birthday. Gbà tó máa tó bí 10, 11, ẹlòmíì gan rò pé mo yọ picture àǹtí Fathia Balogun. Mi ò yọ picture, wọ́n gbé page ẹ̀ wálẹ̀. Instagram mi mẹ́ta, even yìí tá fi ń tajà lábùjá, wọ́n gbé wálẹ̀. So ẹ jẹ́ kí n dárúkọ àwọn kan. Ó ní bàbá wa kan ní film industry. Bàbá wa yẹn máa ń ṣe dáadáa, bàbá wa yẹn máa ń celebrate mi, mo máa ń celebrate wọn. Ṣàdédé ni mo rí Ràkúnmí Onígbáná pẹ̀lú wọn. Nígbà tó di birthday mi níbi ọdún 5, wọn wá celebrate mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò rí bàbá yẹn mọ́. Ẹ̀yin lè ṣì máa rí wọn, torí pé nígbà tí birthday bàbá yẹn dé, Ràkúnmí Onígbáná ò celebrate bàbá yẹn. Ibrahim Ọmọtáyọ̀, ẹ gbọ́ mi. Ó ní àǹtí wa kan tí birthday wọn tó súnmọ́ birthday mi, nínú àǹtí wa tó wà ní film industry, ó máa celebrate, mo máa celebrate. Ṣàdédé ni mo rí Ràkúnmí Onígbáná pẹ̀lú ẹ̀ àti Ṣẹ̀pẹ̀tẹ́rì. Nígbà tó di 2 years ago, èmi dẹ̀ ti lọ celebrate wọn. Gbà tó wá díjọ́ birthday mi náà bá pè mí pé àwọn ò ní lè celebrate mi. Mo dẹ̀ ń wò wọ́n. Lẹ́yìn tán láwọn ò celebrate mi, àti Ràkúnmí àti Ṣẹ̀pẹ̀tẹ́rì, wọn ò celebrate àǹtí yìí. Lẹ́yìn ìgbà yẹn lọ́mọ àǹtí yìí ṣe wedding. Àti Ràkúnmí àti Ṣẹ̀pẹ̀tẹ́rì, wọn ò celebrate wedding ọmọ àǹtí yìí, wọn ò celebrate àǹtí yìí mọ́. Àǹtí yẹn ṣe birthday ní few days ago, bí 3 days to my own birthday làǹtí yẹn máa ṣe birthday. Ẹ lọ wo page Ràkúnmí, ẹ lọ wo page Ṣẹ̀pẹ̀tẹ́rì, ẹ lè bá àǹtí yẹn níbẹ̀. Àǹtí yẹn ṣe nǹkan oríire fún ọmọ ọkùnrin, ó ṣèyàwó fún ọmọ ọkùnrin. Àti Ràkúnmí àti Ṣẹ̀pẹ̀tẹ́rì, none of them celebrated this aunty. Ó ní àǹtí mi kan náà tí mo like, bọ́n ṣe ga tán tẹ̀lé Ṣẹ̀pẹ̀tẹ́rì lọ Tanzania nìyẹn. Wọ́n wá dé, ó wá bọ́ sí few days to her birthday. Gbogbo bó ṣe ṣe birthday tó flag new business yẹ, àti Ṣẹ̀pẹ̀tẹ́rì àti Ràkúnmí Onígbáná kò sí.